Alhaji Sego, ó ti lórí nẹ́ẹ̀tì, ó ní àwọn onímọ̀ràn gidi. Ìyá òfò tó yàn ní ìyá lórí nẹ́ẹ̀tì àtijọ́ tó ti ṣe ń jìnnàrẹ́ẹ̀tì ẹ, àbùkù burúkú burúkú ní tẹ̀lé ẹ̀. Àwọn òsì wa ní fi ọ́ lẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó o máa lọ. Ń bọ̀ lọ́n ti parí àárín yín níwọ̀nba. Ìwọ ló mọ bó o ṣe máa tún àárín yẹn ṣe tí yóò fi gún régé again. Owó yìí náà nẹ, gbogbo yín sì lọ́lọ́nkẹ́, gbogbo yín pátá lọ́lọ́nkẹ́. Àsìkò lágbájá ọmọ tọ́lọ̀ ń ṣe fún, àsìkò tàmẹ̀dùn ọmọ tọ́lọ̀ ń ṣe fún ẹ. Ọ̀rẹ́ méjì làbá máa gbọ́ lásìkò yìí, ń ṣe làbá máa gbọ́ ọ̀rẹ́ méjì torúkọ yín ọmọ já fíkánfíkán pé ẹ́ àwọn eléyìí ọ̀rẹ́ dùn ṣe. Ẹ̀yin èèyàn wa, ẹ yóò ní àkàṣẹ́ẹ̀tì tún dé lórí ọ̀rọ̀ àwọn onímọ́tò. Wọ́n lẹ́ni tó ṣu ó gbàgbé, ẹni kò tí ì gbàgbé, kò mọ̀ tí ìtọ́dún kan tàbó ti pọ́dún kan báyìí. Arákùnrin tó lu èèyàn pa, wọ́n ń pè ní Simon Son, bí Samson dẹ̀ ni wọ́n ń pè ní. Kò tí ì pọ́dún kan o, ó jáde nígbà Alhaji MC tán fẹ́ fi ṣe, tán fẹ́ fi joyè, tán fẹ́ fi jẹ pírẹsidẹ́ǹtì, ó wà ní ẹ fọwọ́ sí ní ẹ̀ṣẹ̀ kan ní ìwọ yìí pẹ̀lú àwọn ọmọ tó olùkan pánú wọn yìí lẹ́ẹ̀mọ́jọ́ jáde tẹ́ ẹ káyín síta, àtẹ̀yìn mọ́kà àtẹ̀yìn gòrò, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ́kúsọ. Ó kọ tẹ́ ẹ sọ ọmọ Akínsọ̀yà, àṣẹyìn lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Kò ìpọ́dún kan, ǹjọ́ mọ̀ pé tó o ṣe. Alhaji Mustapha Sego, olórúkọ ńlá, tí n bá fẹ́ pe orúkọ yẹn ojú a sì máa tì mí lọ́tọ̀lọ́tọ̀. Wàláì, Haji Mustapha Sego, ẹ̀mẹ́ ló mo pè ẹ̀mẹ́ta. Haji Mustapha Sego, ṣòrojú ayé àbórí. Ìsìláàmù ní takulá, and again, kò sí ní láyé yìí tí èèyàn bá purọ́ títí títí títí, ìjọ́ kan lòdodo máa jáde. Haji Mustapha Sego, ò ní béèyàn burúkú pa, ò ní bá wọn wọkọ̀ pọ̀ o, ò ní bá wọn wọkọ̀ pọ̀ o. Sùúrù tá a fún ọmọ Akínsọ̀yà wípé kó jọ̀ọ́, o lè má sí ń bẹ̀ o, o lè má sí ń bẹ̀. Èmi ìyá Kàsẹ́ẹ̀tì, mo tó bẹ́ẹ̀ láti lo ìwọ fún ẹ, kódà mo tó bẹ́ẹ̀ láti lo ìwọ fún Alhaji Musiliu, ṣùgbọ́n ipò tẹ́ ẹ wà, ẹ dìsáàfù ẹ bí ipò ọba lẹ rí lójú wa. Ọ̀pọ̀lọpọ̀ mi ò mọ ohun tí mò ń rí lára yín tínú mi fi ń dùn sí yín. Owó nìkan kọ́, ó wá dẹ̀ mélòó tẹ̀ ń fọ́n owó kiri fáwọn èèyàn. Irọ́ àbáwọn ẹni tí wọ́n ń sọ dáadáa lórí yín, ó wá dé kódà àwọn ẹni ẹ̀ náwó fún kọ́ ni wọ́n ń sọ dáadáa lórí yín. Kẹ́ ẹ̀ tún gbọ́, a lè wá ràn lọ́wọ́ wá bá yín, ó lè ṣòní, ó lè Ṣọlá. Yes, táyé ẹ bá wà ẹ ṣe ni, ṣùgbọ́n tá a bá róòótọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀lẹ́ka sọ, tá a bá sì mú yín gẹ́gẹ́ bí ọmọ ìyá àbúrò, ẹni wọ́n bá ní ó tó ó tó, ẹni wọ́n bá ní a tó bojú wẹ̀yìn, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ńlẹ̀ ń sọ irú ọ̀rọ̀ báyìí sí, kó wá jẹ́jọ́ kínní àná kó o ti bóde níjọ́ yẹn. Haji Mustapha Sego, kì í ṣe pé ní mò ń dẹ́ ẹ lẹ́bi o, kó o wo ohun tí wọ́n ń pè láyé. Mo fẹ́ kó o kẹ́kọ̀ọ́, kó o mọ nǹkan tí wọ́n ń pè láyé. Wẹ́ni bá rìn ká lè bá àmọ́rú ọ̀rẹ́ tó ń bá ṣe. Ó fẹ́ di chairman wérewére, àwọn èèyàn burúkú ti wọnú ìgbésí ayé ẹ. Mo dẹ̀ sọ lọ́jọ́ náà, mo ní hey, Tàfá, wẹ̀yìn ẹ wò, ó bẹ̀rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Sórí tó o bá rí ọmọ kékeré tó bá lòun bẹ́ẹ̀ ṣe, Tàbó wà pé wípé kí lẹ rí lára mi tẹ́ ẹ fi ń sọ̀rọ̀ fún mi tàbí tẹ́ ẹ fi gbè mí lẹ́yìn. Yóò ṣàlàyé méní méjì. Ọmọlúàbí ó sànṣẹ́ pàpà ńlági. Haji Mustapha Sego, wọ́n fẹ́ dáràn bọ̀ ọ́ lọ́rùn, ṣùgbọ́n lọ́run ó túbọ̀ kú ọyọ́ o. Torí mi rí ibi tí Aláàjì wa bàbá Yàsín nígbà tẹ́ fi wá bí àdúà, gbogbo ẹ̀ là ń kúkú rí, à ń ṣe bí ẹni páàrí ni. Tábà yín parí ìjà yẹn, ẹ̀ mọ bó ṣe rí lára wa ṣá. Kó wá jẹ́ pé wọn ò tí ì parí ìjà yín ní kinní ìlọ ṣẹlẹ̀. Kó jẹ́ lásìkò ọgbà yẹn ẹ wá síbi ṣíṣe yẹn tàbí ẹ pàdé níta kí rògbòdìyàn ó ṣẹlẹ̀. Lọ́jọ́ èní kí la fẹ́ pe n tó ṣẹlẹ̀ yìí? Wọn ò lè mú kúrò lọ́rùn rẹ̀. Toró bóde ni tó mú eyín yẹn síta, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí ṣe ń sọ̀rọ̀ sákísọ̀yà, bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ sí K1 nígbà yẹn, bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ sí K1, àwọn aláìmọ̀kan. Àfìgbà tí mo ṣí díẹ̀ hàn wọ́n, IGMC ǹjẹ́ rí mi ń gáréèjì yín rí? Alhaji Mustapha Sego ǹjẹ́ rí mi rí níbẹ̀ yẹn? Rárá, mo wálé kódà mo ṣoṣù 2, kò sí kọ̀ọ̀kan yín tó rí mi nígbà náà. Dóònà nǹkan kan ń ló dí mi lọ́wọ́ táìmù náà, ìmọ̀ tọ́lọ̀ ń fi ṣe ni. Alhaji Mustapha Sego dákun, àwọn ọmọ àwọn ẹni tó wà ńbẹ̀ yẹn kárọ̀gbàká ẹ yẹn lóòótọ́ ó ní bẹ́ẹ̀ ṣe jọ máa ń ṣe, ṣùgbọ́n ìtẹ́ ẹjọ́ play yẹn ó pọ̀ jù, àwọn alákòóbá ló pọ̀ fún ẹ. Inú mi wá dùn. Àìsọ̀rọ̀ rẹ ó lórúkọ tá a pèrú ẹ, ṣùgbọ́n iná abẹ́lẹ̀ kò sẹ́ni tí ò fọwọ́ sí ipò wà nú ẹ. Àwa dúpẹ́ ńgbà tí bàbá wa Yàsín tán sọ̀rọ̀ tẹ́ ẹ sì jọ gbára yín mú, tẹ́ ẹ dira yín mú. Ọmọ àlè èèyàn ní rí lútì ìbí. Ṣé wàá mọ̀ pé ní ìsìn ẹ chẹ́ǹjì ìwé yín, torí ẹni tó bá mọ̀wé ló mọ̀wé, àbẹ́ni tó bá mọ̀wé ló mọ̀wé. Ẹ bá ń tún Yorùbá yẹn ṣe, ẹ jọ̀ọ́. Àbúrò mi ni gbogbo yín, wàláì. Àwọn èèyàn máa ní kí ló dé tí n fi ń sọ éèjì mi. Mo ti dàgbà ní, ẹ gbàgbé éèjì ìlú èbó. December báyìí kọ́ lọ́ọ́ mọ́ pa gbogbo wa. Mo gbẹ́nu lé 70 déédéé. Òun ló sì ń kanlẹ̀kùn yìí, yóò ṣojú yín, yóò ṣojú èmi náà, yóò ṣojú gbogbo àwọn ọmọ yín àtàwọn ọmọ mi náà. Ẹni tí ó wàá ṣe àkóbá fún ẹ jù báyìí lọ, Haji Mustapha Sego, ẹ jẹ́ kí kinní yìí ó yí ká, kọ́lọ́hún ó yà ó yà á. Àṣìṣe lè wáyé, ṣùgbọ́n tẹ́ ẹ bá pe n tó ṣẹlẹ̀ yìí ní àṣìṣe, wàláì tàlà irọ́ pátápátá gbà, nítorí ẹ̀mí ní bẹ lẹ́nu ọmọ yẹn. Kódà kọ́mọkùnrin kọ́mọlẹ́bí kọ́mọlára kójọ máa mú gbó, ẹ̀mí tó jáde ní kíá yẹn, ǹjẹ́ ẹ mọ ààrẹ tí ń sáká? Ǹjẹ́ ẹ mọ irú ẹ̀mí tó wà lára ọmọ yẹn tó yẹ kó lò nígbèésí ayé tí ọ̀rẹ́ rẹ̀ yìí bọ́mọṣẹ́ rẹ̀ yìí tó sì gbá lẹ́nu ọmọ ọlọ́mọ? Mẹbí bó ní kálukú yín náà ṣe dìde nìyẹn. Kíní yẹn a máa gbé mi ní ọkàn yìí pé ẹni bá ní òsọ lọ́hùn, onítọ̀hún ti kú, wọn ò tí ì sìn. Àsìkò ìgbà tí rògbòdìyàn yín yẹn kò sí ìtòló làákà inú gbogbo àwọn ẹni tó jáde tán bú ẹmu sí, tán sọ̀rọ̀ sí kàṣàkàṣà, ó lè ṣẹ̀yìn lábẹ́lẹ̀, ẹ ti jọ ṣẹra yín rí. Kí ló dé? Ńgbọ́ Ọlọ́run wá fẹ́ sọ yín lórúkọ. Àwọn ẹni tí ò tiẹ̀ bá yín jìyà láàárọ̀ ọjọ́, wọ́n ti kọ́kọ́ jẹ ọbẹ̀. Ó wá dórí yín tẹ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀.
Wọ́n wá ní òmú ojú, wọ́n wá mójú ọ̀rẹ́, wọ́n mú kúrò lójú rẹ̀, wọ́n gbójú ọ̀tá, wọ́n gbé sí ọ níwájú. Orúkọ tẹ́ ẹ sọ Union, ẹ mọ̀ pé ó mú orí ọ̀pọ̀lọpọ̀ wú. Bàbá Tinubu, Ọlọ́run ò ní dà ọ́ láàmú. Ọmọ olódòdẹ, Ọlọ́run ò ní dà ọ́ láàmú. Mo lo ìwọ fún bàbá kó lè bá a dùn ni. Wọ́n ní bínú èèyàn bá ń dùn sí nǹkan, kò sí tí ò lè sọ. Kódà ìyá èèyàn gèèyàn ó pè lórúkọ tí ò máa kì í mẹ́sàn-án mẹ́wàá. Táìmù ìgbà tí mo ti ń gbé kudos fún gbogbo yín. Mustapha Sego, ǹjọ́ rántí ìgbà tó o ṣe pọ́ǹpù sí Èkó yẹn, bó ṣòdì ló ṣe sí ni tó ṣe gbogbo ẹ̀ tó o fi ṣe pọ́ǹpù sí, ìgbà yẹn ni mo ti ń gbọ́ orúkọ rẹ̀ tí mo fi àtáàṣì ẹ̀ mọ́ ti Alhaji MC, tàlájì MC tiẹ̀ ìyẹn mo ti mọ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n kò mọ̀ mí. Ńjọ́ tí ó kọ́kọ́ bá mi sọ̀rọ̀ báyìí, ó ní tèmi pẹ̀lú ẹ̀jọ̀ sọ. Kò lè sọ pé òun rí mi báyìí face to face, àfẹ́ kan oṣù lórí fídíò. But èmi mọ̀ pé tá a bá kú, ìṣe òtán inú gáréèjì yín yẹn máa wá. Haji Mustapha Sego, ọ̀ràn tán fẹ́ dá sí Ọlọ́run ju eléyìí lọ o. Ìmíì náà sì tún ń bọ̀, tètè máa pè wọ́n sí lẹ́kṣọ̀. Tán bá fẹ́ràn rẹ, tán bá ní káì ẹni tó nà yín ti tó, sì fi sílẹ̀. Ó yá, orúkọ tán pé MC lọ́jọ́ kìíní, ní ìsìn wọ́n ti forúkọ yìí sílẹ̀ fún ẹ. Tán bá tún dìde sí anybody láàrin yín bẹ̀ yẹn, wọ́n á ní ṣe bọ́ ọmọ Mustapha Sego mi báwọn ẹni tó bá ṣiṣẹ́ ní ń pààyàn kiri. Kó o tún gbọ́ tóra àmọ̀wà ẹ̀yìn onímọ́tò ntẹ́ sísítẹ́ẹ̀mù tẹ́ ẹ gbé dé ní ìsìn kò dáa, kò dáa. Mustapha, mo nífẹ̀ẹ́ orúkọ rẹ, jẹ́ kí n tó máa kí n máa fojú kejì wò ọ́. Orúkọ yẹn ó ń kọ́ ńlá ni lọ́wọ́ mi gidi. Èèyàn kì í bá ànábì gàjọ́ kọpọ̀ kó máa bínú báyìí, kó máa dákẹ́ báyìí, kó máa gbà fọlọ́n báyìí, kó má fi àkíyèsí sí àwọn ẹni tí ń rìn mọ́ ẹ. Ẹni bá sọ pé ó ṣèèṣì ni, ẹ wo lọ́nà kínní, ó lu ọmọ yẹn àlùdojúbolẹ̀, wọ́n tún gbà lọ́wọ́ rẹ̀, ipò tó ó tó ó tó kò fi lẹ̀lẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ kọ̀kọ́ yẹn, á lò ṣèèṣì ni. Alẹ́ ló forí gbá mọ́tò ni, ó tún tẹ̀lé látojú títí, ó tún bá délé, wọ́n tún sáré ẹ̀ lọ síwájú ilé ibi tí mọ́tò wà. Kí ló dé? Kí ló ṣe? Ó ju owó tẹ́ tí ó gbà lọ́wọ́ wọn lọ ni. Èló ló fẹ́ gbà? Mo ti sọ fún yín nígbà wàhálà yẹn fi bẹ̀rẹ̀. Mo ní tí Ẹsábọ́ọ̀dù ń yanu lẹ̀ síta yìí, bàbá wa Sanwó-Olú kàn fojú sí iṣẹ́ yẹn, kàn gbà pátápátá lọ́wọ́ yín. Wàhálà yẹn ò ní tí n bá nídìí nǹkan lọ́wọ́ yín tẹ́ ẹ̀ bá fún mi, tó bú yín ni. Kí ló dé? Ó sì lu yàn pa. Ìwọ̀nba tó kù lọ́rùn rẹ̀ gan pàpà tí wọ́n dé hospital, ẹ̀mí ti bóde, okùn kó jáde síta ni. Wọ́n dé hospital tàì dé hospital, ẹ̀mí ti lọ. Kí ló dé? Kí ló fi nà á? Kódà bó kó o má fi òrùka nà á, ẹ̀ṣẹ́ tó ń kó bọ ọmọ yẹn, bóyá ó ti yó, ó ti mu, bóyá ó ti ṣe gbogbo ẹ̀ nú ọ̀rùn, ó wàá na bòmíì lára ọmọ yẹn, orí ni ó tún gbà mọ́kúta. Ìkà ni ọ́, apààyàn ni ọ́. Bí wọ́n ibà tún rí Mustapha Sego ní kọ́nà, ò lè pa á. Mustapha Sego, má jẹ́ tàn ẹ́. Tó o bá lọ fẹ́ lọ́wọ́ sí bẹ́ẹ̀lì ọmọ ẹ̀ tó òjì ó jẹ ìyá ẹ̀, èyí tí ó tó bá bóde, èyí tí ó ṣe yóò pọ̀ ju eléyìí lọ. Èmi ò ní ó mọ̀ bóde tó bá róore ọ̀fẹ́ o. Àwọn bá dìtì bóde, èmi ò ní ó mọ̀ bóde tó bá róore ọ̀fẹ́. Ṣùgbọ́n ẹ fi fídíò hàn tó bá jẹ́ pé eyín mọ́kà ẹnu rẹ̀ kò tí ì sọ̀rẹ́ńdà fún ọtí mímu, igbó burúkú mímu tàbí kóló mímu.
Tó fi kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ tó sì nà pa, kó wá dúró lójú rẹ̀ ńbẹ̀ kan máa kan ẹ̀sẹ̀ mọ́ ọmọ tó bí. Njó ló na ọmọ rẹ̀ bẹ́ẹ̀ pátápátá, ó gba 1,000 lọ́wọ́ ọmọ yẹn, tàbí kó o gba 5,000 lọ́wọ́ ọmọ yẹn. Ní ìsìn, àwọn ọmọ ọlọ́mọ ti dẹni tí ò ní bàbá. Kó o mọ̀ pé bọ́jí o bóde with condition lórí fámìlì ọmọ yẹn ni, tó bá níyàwó tó lọ́mọ. Aláàjì Ṣẹ́gun, ẹ jẹ́ kó fèsì ẹ̀. Ìyẹn ò mí ní pé ọmọ ọ̀dọ́ yín tàbí pé ọmọ iṣẹ́ yín, torí mi ìtàn fẹ́ tí wọ́n tún máa dáràn bọ̀ yín lọ́rùn torí owó yìí. Ó tún bọ̀, ó ti dèébù, ó ti dèébù. Ẹni tí ó pààyàn gan tí ó ń jẹ́rìí tí wọ́n lọ pààyàn ni o, MC ni o, ó pààyàn. Ọba sì ti rí ní ilé báyìí nísìn, tán bá ti rí pé ó ti wọlé báyìí, mọ̀ gbọ́ àmọ́ pé kò sí nílé, kò pààyàn, ẹ má bínú. Ìdọ̀bálẹ̀ náà lẹ̀ tún padà fi bẹ̀. Aláàjì Ṣẹ́gò, ó ti lórí nẹ́ẹ̀tì, ó ní àwọn onímọ̀ràn gidi. Ìyá òfò tó yàn ní ìyá lórí nẹ́ẹ̀tì àtijọ́ tó o ti ṣe ń jìnnàrẹ́ẹ̀tì ẹ, àbùkù burúkú burúkú ní ń tẹ̀lé ẹ o. Àwọn òsì wa ní fi ọ́ lẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó o máa lọ. Ń bọ̀ lọ́n ti parí àárín yín níwọ̀nba. Ìwọ ló mọ bó o ṣe máa tún àárín yẹn ṣe tí ó fi gún régé. Owó yìí náà nẹ, gbogbo yín sì lọ́lọ́ǹkẹ́, gbogbo yín pátá lọ́lọ́ǹkẹ́. Àsìkò lágbájá ọmọ tọ́lọ̀ ń ṣe fún ẹ, àsìkò tàmẹ̀dùn ọmọ tọ́lọ̀ ń ṣe fún ẹ. Ọ̀rẹ́ méjì làbá máa gbọ́ lásìkò yìí, ń ṣe làbá máa gbọ́ ọ̀rẹ́ méjì torúkọ yín ọmọ já fíkánfíkán pé ẹ́ àwọn eléyìí ọ̀rẹ́ dùn ṣe. Ńbo lẹ forúkọ sí tẹ̀ ń jẹ́ láǹbòròkì? Ẹ wo orú ìgbésí ayé dáadáa tẹ́jọ́ ṣe. Àwọn ọmọ tí ò dá kan mọ̀, ẹ wá jẹ́ kán kọwọ́ bọ̀ yín láàrin. Ẹ jẹ́ kíkiní yìí ó go viral. Ẹ jẹ́ ó fèsì ẹjọ́ ẹ̀, ẹ jẹ́ ó fèsì ẹ̀ dáadáa. Kán dẹ̀dá kán kán fi tiẹ̀ ṣe àríkọ́gbọ́n torí àwọn míì. Wàá pẹ́ lórí oyè rẹ o, Mustapha Sego. Ẹni ẹlẹ́ni ò ní kó bá ọ. Ẹni tó náyàn pa báyìí, bó bá rí ọ lórí ìjókòó tínú bá bí, ó lè fi òkà nà ọ́ mọ́bi tó jókòó sí, tí ó sì ní mọrú àárẹ̀ tó wà lára rẹ̀ ní ó bá di yákàrè. Ọlọ́run ẹlẹ́dàá kò ní jí o bọ́ sọ́wọ́ apààyàn bíi tọmọkùnrin. Apààyàn ní, apààyàn gidi ní. Ẹni tó rí rẹ̀ ò bá pé kó ṣe ṣóò fún mi, kó lóun fẹ́ bú mi, kó ríran o. Ẹni tó rí ẹ̀ ò bá pé tàbí tí ò bá ṣàánú orí àga tí Sego wà, orúkọ tẹ́ ẹ sọ, tẹ́ ẹ sọ, tẹ́ ẹ sọ ẹmu sí àsẹ́yìn lẹ́rù rù kiri. Ìwọ tá ń pè ní Samson àbí Samson bí bọtọfúláì ló ń jẹ́ ni. Tẹ́ ẹ méyìn, tẹ́ ẹ ṣe bí ẹran sunsun, bí mọ́tò tó ṣe kinní, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ bú. Kò ì pọ́dún, kó ṣẹ̀ṣẹ̀ ń pọ́dún kan ni. Ẹ wá ní law of karma òun ṣiṣẹ́. Orí jàjọ ògùn lọ, kò dìgbà bá sóògùn síyàn, orí ni àdàbí. Ẹ ṣọ́ra yín mú, ẹ̀yin tẹ́ ẹ mọ̀wọ́ ara yín.
Ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70